Níbi agbọ́nrin tí mo dé yìí, òun ni wípé wọ́n ń sọ̀rọ̀ Miawi, màá sáré lọ́bẹ̀ yẹn, sáré fèsì ẹ̀ kékeré. Ẹnìkan sọ pé kí n mú proof wá pé kí ní jẹ́ Miawi, pé tiwa ní máa ń lé Nàìjíríà, kì í ṣe Nàìjíríà. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuhu.
Akí Ọlọ́run.
Alhamdulillah.
Akí Anabuwa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ya Rabbana ya Ilahi.
Ya Ilahi.
Ighfir li shaykh Alori.
Alori.
Alayki fi salihina.
Salihina.
Fi sumratil mursalina.
Allah ya Rabbana ya Ilahi. Ighfir li shaykhi Ilori. Aliki bi salihina. Fi sumratil mursalina.
Ya Rabbana ya Ilahi.
Ilahi.
Ighfir li shaykh Ilori.
Ilori.
Alayki fi salihina.
Salihina.
Fi sumratil mursalina.
Ya Rabbana ya Ilahi.
Ọlọ́run.
Ighfir li shaykhi Ilori.
Ẹni tó ṣe wàhálà tó ṣe gbogbo iṣẹ́ tán.
Aliki bi salihina.
Bí ẹ bá ṣe pé lẹ́kọ̀ọ́ ànábì títí ni.
Fi sumratil mursalina.
Ọlọ́run bá fọ̀hún kẹ́ bàbá Mọ̀lánà Sheikh Adam.
Àmín ya Allah.
Bàbá tó ṣiṣẹ́, iṣẹ́ bàbá yẹn pọ̀ débi wípé kò ṣeé sọ. Kéèyàn lo 75 years láyé. Bàbá náà lo 75 years. Iṣẹ́ 75 years tí bàbá yìí wá ṣe, ó wá kọjá iṣẹ́ ẹni tó lo 150. Ṣé níbi tíra téèyàn tí bàbá kọ la fẹ́ wí ni? Bàbá kọ tíra. Ẹ wá dúró tíra tí bàbá kọ bá mú. Béèyàn bá kú bẹ́ẹ̀ tán bá ní pé tíra yìí ni bàbá yìí kọ, ó tó ká sọ yìí pé ẹni yìí ṣe yálàyàṣẹ.
Allah.
Ká tó wá sọ yìí pé bàbá yìí kọ́ máa ń kéwú. Ká tó sọ yìí pé bàbá yìí ó kọ́ máa ń kéwú, ó tún ṣe wáàsí. Ó tún bẹ̀rẹ̀ sí ní ṣe dáwà káàkiri. Ọlọ́run bá wa fọ̀hún kẹ́ bàbá náà.
Àmín ya Allah.
Èyí tó dá wa lójú ni pé ìkẹ́ ti bẹ̀rẹ̀ sí ní bá bàbá.
Insha Allah.
Àtàwọn tó bí wọn. Ọlọ́run má dáwọ́ kẹ́ lára wọn.
Àmín ya Allah.
Bàbá wa Mudirul Markaz tó ní.
Adamallahu hayatahu.
Àlékún dáadáa bàbá náà, Ọlọ́run má tẹ̀kún bọ̀ láíláí.
Àmín ya Allah.
Kò wá sí béèyàn ti lè mọ̀ ọ́n ṣe tó láyé, àwọn kan ó mọ̀ tọrọ kéèyàn ṣubú ni. Al-Qur'ani fi sọ wípé wa'adallahu alladhina kafaru bighayzihim.
Lam yanalu khayran wa kafallahu al-mu'minina al-qitala wa kana Allahu qawiyyan aziza.
Bàbá, gbogbo ibi tẹ́ ẹ máa rá sọ́dé, gbogbo ibi tẹ́ ẹ máa rá sọ́dé, Ọlọ́run tí máa ń sọ̀yàn níbi gbogbo nǹkan, Ọlọ́run máa fi sọ ẹ̀ sọ yín láéláé.
Àmín.
Bẹ́ẹ̀ bá wí nǹkan kan, Ọlọ́run sọ níbi báyìí, kéèyàn sọ níbi báyìí, ó lè kù síbòmíì.
Allah.
Àmọ́ Ọlọ́run mọ bo lòun tí máa ń fi ìṣọ́ ẹ̀ sọ́yàn níbi gbogbo ẹni tó léte aburú. Ọlọ́run má fa aburú kan bàbá wa Mọ̀lánà Sheikh Al-Mudir.
Àmín.
Sheikh Habibullah Adam Abdullahi Ilori, Ọlọ́run má fa aburú kan bàbá náà o.
Àmín.
Ọlá nàbùwà Muhammad.
Àmín.
Ọlá Al-Qur'an al-Azim.
Àmín.
Ọlá nàbùwà Muhammad. Léyìí tí yóò kàn máa jẹ́ sókè ọ̀rọ̀ mi lónìí fún ọ Saheed Shittu. Mo gbọ́ last kẹsẹ̀ tirẹ̀ tó ṣe tó pè ní part 5. Mo gbọ́ papọ̀ máwọn èyí tó ti ṣe tẹ́lẹ̀, mo rí pé gbogbo ẹ̀ náà kì í tó kan. Màá kàn sáré fi ìṣẹ́jú kínkínní fún ẹ lésì rẹ níbi gbogbo ohun tó ń wí tó rò pé òun sọ̀rọ̀. Mo fẹ́ kó ẹ lẹ́kọ̀ọ́ lónìí tí mo wá yìí, mo tún fẹ́ kún ẹ̀kọ́ mi kọ́ ẹ léyìí tí mo ti kó ẹ tẹ́lẹ̀. Ẹnìkan made comment, ó ní pé ká púfù Miawi, màá púfù ẹ̀ fún ẹ lénìí. Ìwọ náà mọ̀, màá púfù ẹ̀ fún wọn náà. Owó kò lè mẹ́nu bà. Ó ní wọ́n ń bẹ bu ẹ̀rín kan ń parí mọ́, kí wọ́n fi ń bú ọ, kí wọ́n kí tẹ̀ ní bẹ́ lára tiẹ̀ tí wọ́n bù. Ó wá ní kinní kan ń bá ẹnu jẹ́ náà àwọn tọ́pìkì tí mo fẹ́ tìrìtì fún un, ó ní ilé Sheikh Adam ń dàrú, màá jó yíyẹ pé kò dàrú.
Allah.
Àmọ́ nínú ọ̀rọ̀ tí mo ti kọ́kọ́ fẹ́ lọ, Lẹ́yìn ìgbà tí mo ṣàwóṣù tán tí mo ní bá dà a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Alukurani ní ìdìwú ila sabili rabbika.
ادعو إلى سبيل ربك بالحكمة والموعظة بالحسنة.
Wal mau'izatil hasana.
والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن إن ربك هو أعلم بما ضل عن سبيله.
Wa huwa a'lamu bil
بالمهتدين.
Alukurani sọ fún ọ, ó ní ìdìwú ila sabili rabbika.
ادعو إلى سبيل ربك.
Ìwọ Saheed, wọ ni mo fẹ́ pè níbi ọ̀rọ̀ yìí, wo làkúránì ń bá wí.
ادعو إلى سبيل ربك.
Farabalẹ̀. Anabuwa Muhammad, bàtà anabi fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, tá anabi fẹ́ bẹ̀rẹ̀ jẹ́ anabi, tá anabi fẹ́ pèpè, anabi kọ́kọ́ pàpè jẹ.
الله عليه
Pé gbogbo ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ wá jẹ bùnásà. Anabi kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ láti fi fa ojú àwọn èèyàn mára nítorí pé ó fẹ́ jíṣẹ́ fún wọn. Ìwọ wá dé lónìí, ó kàn dé lọ́sàn-án kan òru kan, ó kàn bẹ̀rẹ̀, ó kàn kí ọ̀rọ̀ Ọlọ́run gìrà níwọ̀n tó lọ sápò lè kéwú tó lóò kéwú já.
ادعو إلى سبيل ربك بالحكمة.
Al-Qur'ani wọ́n sọ fún wa wípé bẹ́ẹ̀ bá fẹ́ jíṣẹ́, èèyàn kan kì í kàn jíṣẹ́ bí pòkì.
بالحكمة.
O kàn ní jíṣẹ́ bí ajá.
بالحكمة.
O kàn ní jíṣẹ́ bí ẹran.
بالحكمة.
O kàn ní máa ṣe bí mùsù. O kàn ní máa ṣe bí ẹni tí nǹkan ti dàlú ọpọlọ ẹ̀.
ادعو إلى سبيل ربك بالحكمة.
Bó bá jíṣẹ́, bó bá fẹ́ jíṣẹ́ tọ́lọ́hún, bìlì hikima ni wàá lo wisdom. Farabalẹ̀, wisdom yẹn láàrin yẹn, tó bá fẹ́ jíṣẹ́, wàá lo làákàyè rẹ, tinú ẹyin, tinú làákàyè rẹ ló fẹ́ lò. O kàn ní máa condemn gbogbo iṣẹ́ yẹn. Kò sí nǹkan tí wọ́n ṣe rí tó dáa, èyí tí wọ́n bá ṣe ló dáa, èyí tẹ́lẹ̀ mi bá ṣe kò dáa. Kí ló dé tó bá já sí pé lóòótọ́ ò jíṣẹ́ rẹ ní ọ́ só yẹ kó jírí bẹ́ẹ̀? Mo kọ́ challenge rẹ lórí yìí hùn tó já sí pé gbogbo ohun téèyàn bá ṣe láyé kò dáa lójú rẹ, àyàfi tí wọ́n bá ṣe. Mo wá béèrè ẹlẹ́ẹ̀kejì lọ́wọ́ rẹ, kí ló fà á tó já sí pé gbogbo ẹni tó bá ti ga láyé ló máa ń fẹnu bà lẹ́yọ kọ̀ọ̀kan àbí kò gòkè lára wọn? Kí ló fà á? Mo rí inú àwọn comment rẹ, mo rí inú àwọn èèyàn rẹ tó ní mọ̀ dá mi lóhùn, èmi fẹ́ fi wá popularity ni, ẹ̀rín rẹ kàn ń pa mí. Tó o bá mọ àwọn tó bí mi, àkọ́kọ́ ni pé gbogbo 100% níbi tí gbogbo ayé tí máa ń tọrọ pé Ọlọ́run dákúnjẹ rẹ ni bí mi bẹ́ẹ̀, ibẹ̀ ni wọ́n ti bí èmi tí ń bọ́ sọ̀rọ̀ lọ́wádìí. Nídìílé ìyá bámú, nídìílé bàbá bámú, ìdìwú.
ادعو إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن إن ربك هو أعلم بما ضل عن سبيله وهو أعلم بالمهتدين.
Allah. Kí mo fẹ́ kí n tẹ̀ níbẹ̀ lára rẹ̀, Saheed tí mo tẹ̀lé yẹn wá popularity lára rẹ̀. Àní mo ti sọ ókè, mo sọ fún ọ níjọ́ ní mo ní àti ẹ̀jẹ̀ ni tó lọ́la. Àmọ́ èyí tèmi ń sọ fún ẹ yìí, mo bá jẹ́ o kẹ́kọ̀ọ́ nítorí pé bó ti ń sin àwọn èèyàn lọ́nà yẹn tó gẹ́, àwọn tí ń sọnù lára rẹ náà ti ń pọ̀ jù, ẹ̀ṣẹ̀ tó sì ń gbà ń pọ̀, ìwọ̀n afẹ́ jẹ́ o parun. Àìfẹ́ parun rẹ lèmi fi ń ké sí ọ wípé má parun, nítorí wípé gbogbo èèyàn tí ń gbọ́rọ̀ rẹ ti ń tẹ̀lé tó ń ṣe tó ń sìn wọn lọ́nà, ó níjẹ́jọ́ lọ́dọ̀ Ọlọ́run.
ادعو إلى سبيل ربك بالحكمة.
Farabalẹ̀. Mo wá fẹ́ jẹ́ káwọn kankan yí ẹ nínú ẹ̀, inú tí mo fẹ́ jẹ́ o lò. Bó bá fẹ́ já sí pé lóòótọ́ ló ń jíṣẹ́, o gbọ́dọ̀ pọ́n jíṣẹ́ pẹ̀lú wisdom. Àmọ́ kò sọ̀rọ̀ rẹ̀ kan tó jíṣẹ́ pẹ̀lú wisdom. Bó o bá búyàn, ó ṣe pé, bó o ṣe pé ó condemn. Kí ló dé, Saheed? Ṣé bá Ọlọ́run ti ní pé kó pèpè sójú ọ̀nà Ọlọ́run ká ló fẹ́ pèpè lóòótọ́ sójú ọ̀nà Ọlọ́run, ṣé bó ti yẹ kó pèpè nu?
ادعو إلى سبيل ربك بالحكمة.
Má tó lọ jìnnà púpọ̀, mu níwàásí mi lónìí. Èyí tí mo kàn fẹ́ jó yí ẹ òun ní pé bìlì hikima, wàá lo hikima ni wàlí mọ́wísọ́tù lẹ́ hasana, mọ́wísọ́tù lẹ́ hasana ló tẹ̀lé. Ọ̀rọ̀ rẹ̀ èwo ló ń sọ, wá sí eré wo ló ń sọ fáwọn èèyàn, topic wo gan ni wọ́n gbé jáde rí pé o fẹ́ treat rí, pé o fẹ́ lo kéwú tí ń bẹ lára rẹ sí?
والموعظة الحسنة.
Tó tiẹ̀ mọ kéwú ọ̀hún tó ló fẹ́ lò ní ìgbà tó ń sọ ní wọ́n tiẹ̀ fẹ́ dálé kéwú lẹ̀, mo wá rò pé ó dálé kéwú lẹ̀ láàrin àwọn ọmọ Bólà. Saheed pẹ̀lú òpùrọ́, òun tiẹ̀ rò pé kóun dálé kéwú lẹ̀, wọ́n á pè láàrin àwọn ọmọ Bólà náà ló ti dálé kéwú lẹ̀. Kéwú òní ń bẹ lára rẹ tó kọ wọn?
والموعظة الحسنة.
Saheed, dákun, mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ, dúró ná.
Ṣé kò sí ilé bíà kankan ní gbogbo tó ń gbé ní gbogbo Lagos Island tó wà ní? Ṣé kò àwọn ọmọ bọ́là tẹ́lẹ̀ ẹjọ́ ṣe kékeré òun náà kò sí wọn mọ́ ni? Tó já sí wípé o wá lè mú wọn, ò lè rí wàásí ṣe fún wọn láti tẹ̀ kọ́ńtúrò wọn kó òun bí aburú bọ́ síbi dáadáa, tó fi wá já sí pé gbogbo ẹni tí bá ń ṣe wàásí ló mọ́ condemn.
والموعظة الحسنة.
Kí ló dé tó já sí pé òun àwọn yìí ń treat wa sínú ẹ̀sìn, o rí wọn fọ̀ mọ́ wá sínú ẹ̀sìn? Kí wá ló dé tó já sí pé àwọn yìí ń ò rí wọn fọ̀ mọ́, tó já sí pé gbogbo ẹni tó bá ti ga ni wọ́n máa ń fẹnu bà? Saheed, ń tú ọ̀rọ̀ yìí sí ọkọ̀ fún mi lésì ẹlẹ́ẹ̀kọ̀kan bọ̀, mo rí pé òwe sì fọ́ mi tọ̀hún tó lọ, ó wá ń sẹ́, ó kàn ń yọ ara rẹ kó nú ọ̀rọ̀, mo kàn rẹ́rìn pé ok, kò sí problem. Àmọ́ èyí tí mò ń sọ fún ẹ yìí, mò ń challenge rẹ, mo tún tún ẹ challenge. Ká ló tiẹ̀ dá ara rẹ lójú, wọn ló burú sẹ́, wọn ló le, má bọ̀, má jò mọ̀ yí pé mo le jù ẹ lọ. Wọ́n mọ́ ìsọ̀tìlẹ̀ hasana.
والموعظة الحسنة.
Mọ́ ìsọ̀tìlẹ̀ hasana wo ní ń bẹ níbi ọ̀rọ̀ tó ń sọ? Mọ́ ìsọ̀tìlẹ̀ hasana wo, mọ́ ìsọ̀tìlẹ̀ hasana wo ní ń bẹ ń bẹ? Wàlí mọ́ ìsọ̀tìlẹ̀ hasana, sọ ẹyọ kan tí ń bẹ ń bẹ fún mi níbi ọ̀rọ̀ tó ń sọ rí, tó jẹ́ ọ̀rọ̀ tó dáa, tó jẹ́ ọ̀rọ̀ tó níláárí, tó jẹ́ ọ̀rọ̀ gidi. Bí èèyàn bá ṣe nǹkan kan, kò kọ̀ndẹ́mù ẹ̀, kò búyàn, kò mú nǹkan kan wá, kò rọ̀rọ̀ síyàn lọ́rùn. Èyí tí mo wá fẹ́ jọ mọ̀ ń bẹ̀ níbi agbọ́nrin tí mo dé yìí, òun ni wípé wọ́n ń sọ̀rọ̀ mi awí, màá sáré lọ́bẹ̀ yẹn, sáré fèsì ẹ̀ kékeré. Ẹnìkan sọ pé kí n mú púrúfù wá pé kí ní jẹ́ míáwí, pé tiwa ní máa ń lé Nàìjíríà. Kì í ṣe Nàìjíríà nìkan ni wọ́n ti ń ṣe míáwí. Ń dùn mí pé gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé Saheed, ìmọ̀ yín kúrú. Kódà bí ẹ bá ṣe pé ìmọ̀ yín kúrú, èyí tó lóhun tí wọn náà lóhun tẹ̀lé Saheed ẹ̀ mọ́hánà ẹlẹ́hà, gbogbo àwọn ọmọ àlè mọ́kàsí tá à ń ṣe míáwí tí wọ́n wá, tí wọ́n lára, tí wọ́n ní pé bídíà ni, ibi tó ti mọ̀ pọ́ máa lè ní wọ́n nù. Ìmọ̀ wọn kúrú náà ni. Kì í wá ṣe mọ́kàsí lákọ́kọ́ tó kọ́kọ́ ṣe míáwí. Kì í ṣe mọ́kàsí. Mo fẹ́ ìdàkọ̀ àwọn àfáà kan fún ọ tí wọ́n ti ṣe míáwí wọn síwájú. Màá sọ àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe míáwí wọn lọ́wọ́lọ́wọ́ báyìí fún ẹ. Ó di mélòó? Ó di méjì. Mo ń fún ẹ ní proof yẹn o. Tó bá yẹ pé tó o bá lè ka tíra, tó sì láwọn tó lè ka tíra ní kó lọ wo tíra wò. Tó bá dá àwọn tó wọ́n já sí pé wọ́n wà nú ayé mọ̀, tí wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe, tí wọ́n sì tó ta níbi kéwú, kọ́ lọ wo tí mò ń sọ yìí. Bí ò bá rí bẹ́ẹ̀, kó reply mi.
Allah.
Asheikh Islam al-Imam Hasan al-Banna.
Rahimahullah.
Bàbá náà aládìísì ni, àfáà náà àfáà aládìísì ni, àfáà òun fíkìwù ni. Wọ́n ti ṣe míáwí rẹ̀, ó ti lé ní 10 years. Mo fẹ́ kó ṣe lé ní o. Asheikh Muhammad al-Ghazali, ṣó ń gbọ́ mi yé? Wọ́n ṣe wọ́n báyìí bí ti ń bọ́ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ọmọ kéwu títí ẹ̀ wọ́n ń pìrìpì ẹ̀mí àwì tiẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ bí ti ń bọ́ sọ̀rọ̀ yìí. Ó rí mi gbọ́. Bẹ́ẹ̀ náà ni Abbas Mahmood Al-Akkad, òun náà báyìí lọ́wọ́lọ́wọ́ tí ń bọ́ sọ̀rọ̀ yìí, àwọn ọmọ kéwu tiẹ̀ náà ń pìpì ẹ̀mí àwì tiẹ̀ náà. Abbas tí ń sọ fún ọ yìí, òun jẹ́ ọ̀rẹ́ bàbá wa Mọ̀lánà Sheikh Adam. Ó gbọ́ mi yé? Òun jẹ́ ọ̀rẹ́ bàbá wa Mọ̀lánà Sheikh Adam rahimahullah. Ọ̀rẹ́ níbi tí mo ti wá kú òun bẹ́ẹ̀, wọ́n náà ni wípé Abbas Mahmood Al-Akkad, òun jẹ́ ọ̀rẹ́ bàbá wa Lágége. Ó ṣe tírà tí wọ́n ń pè ní Àrò. Òun ṣe tírà tí wọ́n ń pè ní Àrò. Ó rí mi gbọ́. Ọ̀rẹ́ yìí, bàbá yìí, òun àti bàbá Lágége ni wọ́n jọ fún, òun àti bàbá Lágége wọ́n jọjọ́ rẹ̀. Ìgbà kan náà ni wọ́n jọ gba wìsá, ìgbà kan náà ni wọ́n jọ fún wọn ní wìsámul ulum wal funun. Ìgbà kan náà ni wọ́n jọ fún wọn ní wìsámul ulum wal funun. Ìgbà kan náà ni wọ́n jọ fún Abbas yìí àti bàbá Lágége. Tọ́ nínú tí mo wá fẹ́ jẹ́ kó mọ̀ ń bẹ̀ ni wípé Asiari University of Cairo tó rí ni wọ́n ti ṣe alfi wọn ní ṣe 1,000 years wọn, kìí ṣèṣin. Àwọn ti tún ṣe alfi yàtọ̀ sí miawi tó à ń sọ yìí o, àwọn ti tún ṣe alfi. Nítorí mo pé kéwò yí ọ, ojú rẹ̀ òsì tó ta, àwọn tí sì ń tẹ̀lé ọ náà wọ́n pé.
Nínú ọ̀rọ̀ kan nù ní òun sọ̀rọ̀ pé ta ló ṣe míáwírí àbí kò ṣe míáwírí. Àwọn tí ń bí tẹ̀lé ọdún ń béèrè pé àwọn ló ṣe míáwírí, wọn ṣe míáwírí. Àwọn tó ṣe míáwírí ni mo ti sọ fún ọ yìí, àtàwọn tó tún pìpì ẹ̀ lọ́wọ́, àwọn nù ní lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, òun sọ̀rọ̀ wípé ilé babalágége ń dàrú, àsìlù èdè ní kí ẹ̀ mọ̀ ní ilé babalágége ń dàrú. Ẹni tó ṣiṣẹ́ tó bá wọn, ilé rẹ̀ ò dàrú, kò yí ọ ni. Tó bá yẹ pé lójú inú tí làákàyè rẹ bá sì láṣẹ tí wọ́n máa fi ń ṣe nǹkan, ó mọ̀ pé ilé babalágége ò dàrú, kò sì lè dàrú láyé. Púùfù tí màá fi fún ẹ ní pé tí wàá fi mọ̀, torí mo rí kíní clio àbáṣe ọba náà tó play fún mi, ọ̀rọ̀ ṣe ń bọ̀ lórí ìyẹn náà, mò ń bọ̀. Ilé babalágége ò lè dàrú láyé. Tó bá ní nǹkan dàrú, màá júwe fún ẹ nísìn. Ọjà, ká ní ọjà supermarket àbí ọjà ńlá tó jẹ́ bí ọjà ọba àbọ́jà àbìkan tó sà ń pè lọ́jà tó kún gan, tó bá fi lè sọ bọ́ǹbù síbẹ̀ nísìn àbí wọ́n yìnbọn bẹ̀ nísìn, gbóga gbóga, wàá rí i pé láàrin ìṣẹ́jú 5 sí 2 sígbà òun, ẹyẹ ò mọ̀. Kódà ẹlòmíì ò sọ fóònù, kódà ẹlòmíì ò sọ kọ́kọ́rọ́ mọ́tò nù, kódà ẹlòmíì ò ní mú fóònù rẹ̀, kódà ẹlòmíì ò dáwó nù níbi eré tí ó sá pé òun sá sálà fẹ́ mi òun. Tó bá ní nǹkan dàrú, èèyàn máa ń sá téèyàn ò ní súnmọ́ bẹ̀ mọ́ ni. Wọ́n bá yẹ pé ilé babalágége dàrú, àbáàtàbá náà ò ní wọnú mọ́ríkàsì wá, torí wọ́n bá ní dàrú ni, yóò wà láhoro. Tó bá ní nǹkan dàrú, wọ́ọ̀dù nǹkan dàrú, wọ́ọ̀dù ẹ̀ nìyẹn, yóò dàrú débi tí ò ní tẹ́ẹ̀ ní ṣe tẹ́ẹ̀ tí ẹ̀ ní rí ẹyẹ ń bẹ̀ mọ́.
Nínú àwọn ọmọ.
Ẹ o, mo wá fẹ́ kà á fún ọ níṣìbí tó sì mọ̀ pé kò dàrú rè. Bàbá wa Mọ̀lánà Sheikh Almudir, bàbá wa Mọ̀lánà Sheikh Almudir, bàbá wa Mọ̀lánà Sheikh Almudir, bàbá wa Habiballah Adam Abdullahi Alori, mo lè dákọ̀ ẹlẹ́mẹ̀wàá. Bàbá bàbá nù ní Ọlọ́run bá ṣe dáadáa fún wọn.
Àmín.
Bàbá lọ́lọ́run fi ṣe ìparí iṣẹ́ bàbá wa Mọ̀lánà Sheikh Adam, wọ́n dilé mú. Wo oore tọ́lọ́run ṣe fún wọn bó ti tóbi tó. Bàbá ó ṣe tẹ̀fsíìrì lọ́dọọdún, gbogbo yẹn sì dààmú.
Bẹ́ẹ̀ni.
Bàbá ó ṣe wáàsí, gbogbo yẹn sì sọnù.
Ẹ sọnù.
Èyí ní bẹ́ẹ̀. Wo iṣẹ́ tọ́lọ́run parí fún àfáà wa, bàbá wa Sheikh Jamaluddin Adam Abdullahi Alori. Kò sọ́dún tún èkó yàn lọ́mọ́ká o. Bó bá yẹ pé ilé bàbá Lágége dàrú, ṣé yóò ṣẹ́kù débẹ̀ o? Wo iṣẹ́ tọ́lọ́run ṣe fún bàbá wa lára bàbá wa Tauban náà. Wo ilé kéwu wọn ní òtúbù. Bó bá yẹ pé ilé bàbá Lágége dàrú, iṣẹ́ yóò rí báwọn. Wo iṣẹ́ tọ́lọ́run ṣe fún bàbá wa Maulana Sheikh Adam lára bàbá wa Maulana Sheikh Abdallah Al-Ilori. Tó bá yá sí pé bẹ́ẹ̀ ni, tó bá yẹ pé ilé wọn dàrú ni, ṣé yóò ṣẹ́kù báwọn? Wo iṣẹ́ tọ́lọ́run ṣe fún bàbá wa Maulana Sheikh Juma Adam Abdullah Ilori. Wo iṣẹ́ tiwọn náà nílọrin bí. Tó bá yá sí pé ilé yẹn dàrú ni, kò sẹ́nìkan nu wọn tó l'achievement. Ẹni tí ilé yẹn bá ń dàrú, wọn ní l'achievement. Ó gbọ́, ẹni tí ilé ẹ̀ bá ń dàrú sẹ́, wọn ní l'achievement. Ẹni tó bá lájọ̀ nínú ọpọlọ yóò mọ bá ń sẹ́ tí ń wí. Àyàfò pònú bíi tiẹ̀ nìkan ní ó tẹ̀lé ọ. Tó bá gbélé bàbá Lágége ń dàrú, bí èdè ò bá ti yédè, èdè òyédè ló wí, kìí ṣe pé ilé ń dàrú, èdè òyédè ni. Wọ́n á sọ fún pé bàbá wa Mọ̀lánà Sheikh Yusuf Juma Ilala, òun sì wọ́n pé ìtẹ̀ ní ẹjọ́ bọ̀ ọ̀rọ̀ mi yìí ń mọ̀ káwọn kan ní wọ́n kọ́ fún ọ, òun hà sórí ni. Ó ní ẹ bàbá, ẹ dákẹ́ bá bẹ bàbá wa Mùdírù, ẹ bá bàbá Mùdírù sọ̀rọ̀, kò yẹ káwọn ọmọ méjì, kò yẹ káwọn wọ̀nyí, kò yẹ káwọn ọmọ yìí máa jà. Mo wá rò pé ẹ rí Saheed ṣe dàrú bí ẹ bá ṣe kó pé cocaine ṣiṣẹ́ lára rẹ. Bàbá Mùdírù Mọ́kàsí ló ń pè lọ́mọ. Àmọ́ kí n fi ọ́lẹ̀ nítorí pé mo ti rí pé ibi tí wọ́n ń lọ nu tó ti fẹ́ parun ló ń lọ.
Ìdíwọ́ ila sabili rabbika bil hikma.
Ó wá sọ fún bàbá wa Mọ̀lánà Sheikh bàbá wa Ìlàlà, ó wá sọ fún wa, ó ní ẹ̀yin nìkan lẹ lè ṣiṣẹ́ yìí o, kíní kan nǹkan kan. Bàbá wa Ìlàlà ó sọ yìí pé kọ́mọ Kí ọmọ kí ìdílé wa dàrú. Bàbá ò sọ pé kí ìdílé Sheikh Ádámù dàrú. Wọn à sì dúró pé kí ìdílé kí wọ́n fẹ́ gbà bẹ́ẹ̀, kí lóore wọn, kí ní ìdùnnú wọn, kí ni wọ́n fẹ́ àchífù bẹ́ẹ̀, wípé kí orí bó ti máa rí àbí kéde má yédè, kí ni wọ́n fẹ́ gbà bẹ́ẹ̀. Wọn à sọ bẹ́ẹ̀, wọn à ní pé kínú ilé má wà ní kéde má yé, wọn ní kéde yédè. Ó ń kálukú ló níbi tó kálukú fì sí. Òun pílẹ̀ ọ̀rọ̀ àbá àwọn, òun pílẹ̀ ọ̀rọ̀ àbá àwọn Mọ̀lánà Sheikh Zauban, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Òun pílẹ̀ rẹ̀ fún mi pé àbá sọ pé wọ́n fáwọn ní dáwà láti wọlé, wọ́n fáwọn ní nǹkan kan, fine. Bàbá wa Mudirul Markaz OON, bàbá wa Mudirul Markaz, bàbá wa Sheikh Habibullah Adam Abdullahi Ilori, bàbá wa jọ yí òǹkálukú níbi ọ̀rọ̀ wípé àwọn nìkan bá, nítorí pé Markaz ti kúrò ní, ó ti kúrò nílé ẹnìkan, ó ti dọjà gbogbo èèyàn. Àwọn nìkan bá ni wọ́n parapọ̀ yìí pé àwọn fẹ́ ṣe míáwì bàbá yìí. Mo sì sọ nínú kílípù mi tàkọ́kọ́ fún ẹ wípé bàbá wa Professor Baki, àwọn wọ́n sọ fún mi pé ẹjá ṣe míáwì bàbá gẹ́gẹ́ bí mítìnì tí wọ́n bá jáde pẹ̀lú àwọn nìkan ọba. Tọ̀ àwọn yìí wọ́n wá pàmò pọ̀, wọ́n fẹ́ ṣayẹyẹ bàbá, wọ́n fẹ́ ṣayẹyẹ àfa wọn. Bàbá wa Mọ̀lánà Sheikh Tauban, lóòótọ́ wọ́n wá nú ọgbà, mo sì ní lọ wò ó, wàá rí mbẹ́. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣe mítìnì tán, wọ́n tún wá nú ọgbà, fine, wàá rí gbogbo ẹ̀. But kìí ṣe pé nǹkan kan ló fi jẹ́ káwọn bàbá wa ìlàlà wọ́n sọ pé kí wọ́n fún àwọn bàbá wa Mọ̀lánà Sheikh Tauban ní dáwà. Kò sí nǹkan kan kí wọ́n fẹ́ gbà mí kí kó dàrú, but wọn ò fẹ́ jọ́ńjọ́ yẹn, torí jọ́ yẹn ṣe jọ́ ìparí ìjà. Ó gbọ́, torí jọ́ yẹn ṣe jọ́ yẹn ṣe ọjọ́ ìparí aáwọ̀ àbẹ́jọ́ tí bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló jẹ́ ni pé ah, àbábà tó bá ń dẹ̀lì máa lọ understand. But ó ń dùn mí pé bàbá Mọ̀lánà Sheikh Tauban wọ́n tún wá ń post kinní yìí sórí social media. Ẹ̀ ń jẹ́ káwọn ọ̀rẹ́ máa rí inú ilé àkùnlà tí ń là ń gbé o, tí ń là ń tẹ̀lé o, kó sì dáa là ń tẹ̀lé. Gbogbo ẹni tó bá ní kó bàjẹ́, gbogbo ẹni tó bá ní mọ́tò àtòun àtàrà ọmọdé ọmọ rẹ̀ nu Ọlọ́run.
Àmín.
Àmọ́ tí ń là ń ṣe ẹ̀ ní ìdí ẹ̀, bó bá yẹ pé dúró bó ti yẹ kẹ́ dúró ní kí ló wà níbi kan fún yín ní dáwà. Kódà àwọn ọmọ tí wọ́n wọ́ tiẹ̀ wọ́n ń gbà, but ẹ̀rù ń bọ̀ ń kálukú pẹ̀lú kílẹ̀ ṣe. Arákùnrin làwùsà, ẹ má bínú o, ẹ̀rù ń bọ̀ ń kálukú pẹ̀lú kílẹ̀ ṣe. So òun ní kílẹ̀ ṣe yẹn dẹ̀ ló ń òun ló ń mú pé ẹ kí la mọ̀ tó fẹ́ ṣẹlẹ̀, nítorí ọmọ àfa àwa lẹ jẹ́, kò sẹ́ni tó lè bí lọ́wọ́ ní tẹ́ ẹ bá ṣe wò kí wọ́n lẹ fẹ́ ṣe tí ò ní dájú kó yẹn rú ní bọ́ kálukú lẹ́rù. Arákùnrin làwùsà, ẹ má bínú o, but Saheed yẹn níbi tí mo kàn ti fẹ́ jọ mọ̀, tí mo fẹ́ jọ yí ọ ń bẹ̀ ni wípé òun sọ̀rọ̀ mi awi náà, mo tún fẹ́ hẹ́n mo sọ̀rọ̀ tẹ̀ ṣe wọn rán mi létí. Àfa Labib tó níwà tiẹ̀ ẹlẹ́jọ́ pàdé lórí òdodo, àbí? Fine. Àfa Labib tó lẹ́jọ́ pàdé lórí òdodo yìí, àfa Labib sọ lọ́bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀, ó ní pé òun fẹ́ ṣe míáwí Mọ̀lánà Sheikh Adam Abdullahi Ilori, ó lóun fẹ́ ṣe míáwí wọn. Ẹni tẹ́ ẹjọ́ pàdé lébi òdodo, kí ló dé tóun fẹ́ ṣe míáwí bàbá tí wọ́n kọ̀ǹdẹ́mù míáwí bàbá? Èyí ni máa mẹ́sì ẹ̀ jáde. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, ṣó ń gbọ́ mi yé? Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, ó sọ pé wọ́n náà ló sọ pé birthday ò dáa, birthday ò dáa. Mo gbọ́ nínú ọ̀rọ̀ rẹ tó sọ ní Wàsíù Àyìndé, Wàsíù bọ̀dá rẹ Wàsíù Àyìndé, ó sáré parọ́, òun ò sọ fúlù ọ̀rọ̀ òun. Ìwọ àti àfáà Láre Sàláàtì ẹjọ́ lọ birthday kan nìbàdàn, wọ́n pe Wàsíù Àyìndé kó wá kọrin, olóòfẹ́ dá wà sílẹ̀, olóòfẹ́ ṣe bákan. Wàsíù ní kí wọ́n gba máìkì lẹ́nu ẹ̀, ò ní tó fẹ́ wí tó aláwọn ọ̀pọ̀lọ ni ẹ́, nítorí kòkè ni ẹ́. Wàsíù ní gba máìkì lọ́wọ́ eléyìí kọ́ ní ó jíṣẹ́ fún wa, nítorí eléyìí ó ti ya wèrè. Wàsíù wa ní kí wọ́n gba máìkì lẹ́nu rẹ̀, ó wá dórí social media, ó bẹ̀rẹ̀ sí ní ṣépè, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí Wàsíù. Wọ́n wá ní bó o bá tún mí fíkín, kódà ò ní fojú ríta mọ́, inú ẹ̀wọ̀n ló kú sí. Kó o ṣe báyìí Bá sáré sọ̀rọ̀ ẹ̀ ń dá wà láwọn àgbàlagbà kan ló pè ọ́. Níwọ̀n tó já sí pé ṣé wọ́dọ̀ obìnrin ló ń gbé ní London tó wà, ọ̀dọ̀ obìnrin ló ń gbé, obìnrin lé ọ jáde ni ló fi dèrò Nàìjíríà. Ìwọ́n tó já sí pé ṣé bó ní wáyà ló ti ń ta káàdì nígbà tó kúrò lẹ́nu ọ̀nà mọ́káàsì tó ti ń ta jàlámíà, ṣé bó ní wáyà ló ti ń ta káàdì ló ti ń make phone ló ní wáyà lágége mbẹ́ kó tó di pé wọ́n náà London tó lọ òun lọ. Bó kàn ṣe wá dé lọ́sàn gangan tó dẹ̀ wá bẹ̀rẹ̀ ẹ̀ dáwà òjijì tó wá yá sí pé gbogbo àwọn tó bá lẹ́nu ọ̀nà jẹ́ ni Ọlọ́run tó bá lẹ́nu ọ̀nà ṣẹ́ àfi kó kọ̀ndẹ́mù wọn. Ìmọ̀ wọn challenge ẹ̀, mo fún ẹ challenge sí wípé ṣé bá nàbì ṣe ní ojíṣẹ́ nìyẹn, ṣé bí wọ́n ti ń jíṣẹ́ nù àgbọ̀n fi ní òdì ìdòwún ìlàtẹ̀bí lè rọ̀ bí kàbẹ̀lẹ̀ ékìmọ̀ wà lẹ́mọ́ ìṣọ́tìlẹ̀ àtànà wọ́jà dílì wọ́jà dílì hóm bí lẹ́dí yà àtànù lẹ́dí yà àtànù ìnà ọ̀bàkà wà álámù bímọ dọ́là tẹ̀bílì wọ́n wà álámù bí mo tẹ̀lé. Sáyidì lọ bẹ̀rù Ọlọ́run, lọ bẹ̀rù Ọlọ́run, lọ fi bẹ̀rù Ọlọ́run lo tóun tó ń ṣe pẹ̀lú àwọn èèyàn.
Ìdìrún ilá sẹ́bí rọ́bì kàbìlì kímà.
Lọ fi bẹ̀rù Ọlọ́run lo tó ń ṣe. Ṣé bí wọ́n lọ sọ pé bólà ló ti jáde?
Wàlímà
Kí ló ṣe é tó ń ṣe báyìí Sáyidì? Kí ló fẹ́ bá Ìsìlámù jẹ́? Àwọn òpònú kan náà ń tẹ̀lé ọ, àwọn òpònú kan náà ń tẹ̀lé ọ. Wọ́n sọ̀rọ̀, wọ́n sọ pé kíní kan wọ́n sọ̀rọ̀ sí Islam. Wọ́n ló fa gbogbo ibú tó ń ṣẹlẹ̀ yìí. Kí ló dé tó lè dákẹ́? Must you talk? Must ṣe bá wa balà fa? Must you talk? Dandan ni kò sọ̀rọ̀ ní, ṣé bẹ́ẹ̀ ń dààmú rẹ ni? Dandan ni kò wí kankan ni. Wọ́n dẹ̀ dákẹ́ bó bá mọ̀ bí ò bá yí ọ, wọ́n dẹ̀ dákẹ́. Kí ló tó ń balẹ̀? Kí ló tó fẹ́ mọ bàsílámù jẹ́? But lọ rántí hate speech, hate speech táwọn tí Buhari ń pariwo, tí Ọ̀ṣínbàjò ń pariwo, bó ti ń bú kálukú. Àwọn àfáà tó ń sọ pé wọ́n pè wá sí mùdírù pọ̀ nǹkan kan, àwọn àfáà àwọn náà ló padà sí ọdọ́gbẹ̀wọ̀n bó ti ń wí wọn, bó ti lọ́nu. Kí ni pọ́blẹ́mù ẹ? Lọ́ fìbẹ̀rẹ̀ Ọlọ́run kún tó ń ṣe yìí o. Tó gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé ọ kò sẹ́nì kan nù wọn. Lọ́pọ̀lọpọ̀ ẹni tó èyí tó fìwé kéwù, èyí tó jẹ́ òmò kankan tó wà. Òpònú kan sọ̀rọ̀, ó lẹ́ni tí yẹn láìtì àwọn tẹ́lẹ̀ wá dì sí, à ń sọ pé kìíní kan, ah, Saheed yẹn láìtì kí ló wà ní ọpọlọ ẹ̀? Bí ìbá ṣe pẹ̀jọ́ mu cocaine. Àtiwọ́ àtàwọn tẹ̀jọ́ mọ̀ kankan. Bọ̀ Saheed lọ bẹ̀rù Ọlọ́run, lọ bẹ̀rù Ọlọ́run, lọ fìbẹ̀rù Ọlọ́run kún tó ń ṣe. Nítorí pé gbogbo tó ń ṣe yìí ló yàn padà dìbéèrè fún ọ tó bá dọjọ́ ọ̀la. Ó wá kú bó ti defend ara ẹ̀. Èyí tó kàn máa jẹ́ last ọ̀rọ̀ mi fún ẹ, òun ni wípé Babalágége ìtẹ̀lọ́ ti bọ̀ sọmọ.
Ádámà Ádámà Ali Alórí.
Babalágége, Babalágége.
Ádámà
Bàbá yẹn ṣiṣẹ́.
Ali Alórí. Ọba tó fi wá mọ̀nà lójú Alórí. Dákun má ṣì wá lọ́nà lẹ́yìn Alórí.
Ya Rabbana ya Ilahi.
Ya Ilahi.
Ighfir li shaykhi Alórí.
Alórí.
Alikiu fi salihina. Fi sumurati limursalina.
Allah ya Rabbana ya Ilahi.
Babalágége.
Ighfir li shaykhi Ilori.
Ẹni tó ṣiṣẹ́ bí ẹni tí ó ṣiṣẹ́.
Fi salihina. Fi zumurati
Láti limursalina.
Ya Hayyu ya Dhal Baqa'i. Qayyumu duna li fanahi. Ighfir li shaykhi Ilori.
Ọlọ́run, dákun Ọlọ́run.
Anta mujibu
Wàhálà bàbá yìí pọ̀.
Ya Rabbana ya Ilahi.
Ètò wílí.
Tọ̀wílì àyà tálímùdíní.
Àyà tálímù. Yóò dáa fún ọ.
Àlíkí òbí sọ́ọ̀lì hínà. Fi zumurati limursalina.
Kúlú wàláhù lódìdí fún bàbá wa Mùlánà Sheikh Almudir. Fún bàbá wa Mùlánà Sheikh Adam Abdullahi Alori.
Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahadun. Allahu samad. Lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad.
Làkàjákùn ìlàáfí lódìdí fún bàbá wa Sheikh Almudir Sheikh Habibullah Adam Abdullahi Alori.
Ọlọ́run bá wa ṣe dáadáa fún bàbá náà, ẹ̀mí gígùn, àlàáfíà ara, Ọlọ́run máa ń fún wọn láéláé.
Àmín.
Lánàá bá Muhammad.
Àmín.
Lọ́jà lè ìlàáfíà.
Bisimilahi rahman rahim. Lakad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina raufur rahim. Fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bisimilahi rahman rahim. Lilafi Quraish lilafihim rihlata shita'i wa sayf falyabudu rabba hazal bayt alladhi at'amahum min ju'i wa amanahum min khawf.
Subhana rabbika.
رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.